Ìlú Ìjẹ̀bú Ayépé la wà yìí o. Ìjẹ̀bú Ayépé, ọ̀kan lára àwọn ìlú tó gbajúmọ̀ ní ilẹ̀ Ìjẹ̀bú ni àti ní ilẹ̀ Yorùbá lápapọ̀. Bákan náà ni ó tún jẹ́ ọ̀kan lára àwọn Òwu tí a ṣẹ̀dálẹ̀ nílẹ̀ Yorùbá. Níbẹ̀ náà ni iléeṣẹ́ Jígí Alára Online TV kalẹ̀ sí lónìí láti ṣe àfihàn bí ohun gbogbo ṣe lọ níbi ayẹyẹ ìwúyè kan tí ó wáyé ní ìlú náà lónìí, ọjọ́ 24 oṣù kọkànlá ọdún 2023. Ààfin aláyélúwà ti ìlú náà, Olówu of Odòlówú Kingdom, Ìjẹ̀bú Ayépé, Ọba Wàsíù Adémọlá Ṣóbọ̀wálé ní ayẹyẹ náà ti wáyé. Ẹsẹ̀ ò gbèrò níbi ayẹyẹ náà o, pẹ̀lú bí ọmọdé, àgbàlagbà, àwọn èèkàn èèkàn láwùjọ, onílé àti àlejò bí wọ́n ṣe péjú pésẹ̀ síbi ayẹyẹ náà. Àwọn àgbà bọ̀ wọ́n ní níbi tí a ti ń ṣe ọdún Ìlàsàmàjà náà ni a ti ń ṣe tìmúláwà. Adífá fún Làǹtẹ̀tẹ̀ tó jẹ́ wípé ọjọ́ tó ń ṣègbéyàwó náà ló ń kí àgbo ọmọ. Ayẹyẹ ìwúyè náà ní kábíyèsí aláyélúwà Ọba Wàsíù Adémọlá Ṣóbọ̀wálé ni ó ṣe láṣepọ̀ láti sàmì ayẹyẹ ọdún karùn-ún tí ó gun orí ìtẹ́ àwọn baba ńlá rẹ̀ bíi ọba aláyé ìlú náà, Olówu of Odòlówú Kingdom, Ìjẹ̀bú Ayépé. Wọ́n ní tí a bá fini joyè láàrin ìlú àti láwùjọ, onítọ̀hún gbọ́dọ̀ jẹ́ ẹni rere àti ẹni tí ó gbáfẹ́ gbayì láwùjọ. Èyí náà ló wà fà ó tí ọba aláyé ìlú náà bí ó ṣe ka Ọ̀túnba Chief and Chief Mrs Adédayọ̀ Oyèfùwà kún gẹ́gẹ́ bí ara àwọn tí wọ́n fi oyè náà dá lọ́lá bí aṣojú ọba àti yèyé aṣojú ọba níbi ayẹyẹ náà. Iléeṣẹ́ ìròyìn Jígí Alára TV náà wà níkàlẹ̀ láti wo bí nǹkan ṣe lọ níbi ayẹyẹ náà. Àwa ń fi àsìkò yìí ránṣẹ́ ìkíni kú oríire o sí Chief and Chief Mrs Adédayọ̀ Oyèfùwà tí wọ́n ti di aṣojú ọba àti yèyé aṣojú ọba Ìjẹ̀bú Ayépé báyìí pé oyè àmọ́rí o. Ẹ ṣé púpọ̀.
Sùúrù lérè méjì.
Naya effect, Naya effect, Naya Naya effect, Naya effect, Naya.
You see me walking, Bami kí ọpẹ́ yẹ kí àyà náà yà wò. Tiẹ̀ tọ́ pẹ́ o, kájọ ṣọpẹ́ o. Snoopy Snoopy yo, Snoopy Snoopy yo.
AbateNatureMusic.com.
DJ 430, ẹ̀rẹ̀ máa turn up di 4:30 àgbà ìṣàmù.
Báàgì láṣẹ wà nítorí tó jáde.
Ẹ kọjú wọ́n sọ ẹ kọjá lọ.
Ìyàwó mi ló sọ pé mo wà níbi tí mo wà.
No, sir. Eh? No, sir. Ẹ máa rìn.
Ah, eléyìí ti dà, ó ti dà, ó ti dà. Eléyìí ti dà, ó ti dà, ó ti dà.
Wọ́n fún yín lómi àbí?
Tó o gbé sínú
Lákẹ́ kò lè dá sùn ojú wa ẹ. Kó má bèbí pa wá lè rí àná.
Ṣé o tí rọrọ̀ ti pẹ́ o? Ọmọ olórí.
Ẹ bá yí ọ̀rọ̀ ọ̀gá mi ò ẹjọ́ sọ náà.
Okay, then maybe call the pet one thing. That's all.
Wàhálà ó ti
Oríire o, ẹlẹ́dàá mi, mo dúpẹ́ o.
Sórí, sódà pọ̀ ní wọ́n dọ́ mi sójú ni o.
Okay, ẹ máa rìn bọ̀ bẹ́ẹ̀, a ti ṣe tán sir. Ẹ kò máa rìn bọ̀, a ti ṣe tán. Ẹ free wọn, ẹ free daddy, ẹ free daddy.
Wọ́n yẹ fún mi, ẹ ṣé o, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé o.
Tẹlifíṣàn kan àrà ọ̀tọ̀ tí aráyé fẹ́. Prism 24 TV láyé sọ.
Àtúntò àrèrè pàkó yí bàbá mọ̀gánà, àǹfààní ńlá ló wọlé tọ̀ wá wáyé o.
Àǹfààní láti darapọ̀ mọ́ iléeṣẹ́ amóhùnmáwòrán àti rédíò orí ẹ̀rọ ayélujára kan nílẹ̀ yìí, Prism 24 TV, jígí alára rédíò tó kalẹ̀ ká sílùú Ìbàdàn.
Iléeṣẹ́ tẹlifíṣàn tí wọ́n mọ̀ mọ́ àwọn ètò àtàtà lóríṣiríṣi ni.
Àǹfààní ńlá rèé o fún gbogbo ẹni tó ní ẹ̀bùn àti ọgbọ́n àtinúdá láti wá fi ẹ̀bùn tiyín náà hàn, kẹ́yìn náà lè di ìlú mọ̀ọ́ká gbóhùnsáfẹ́fẹ́.
Akọ́ṣẹ́mọṣẹ́ agbóhùnsáfẹ́fẹ́ lédè Yorùbá pọ́nbélé àti Gẹ̀ẹ́sì nìwọ ni.
Tàbí akọ̀ròyìn àti akàròyìn eré ìdárayá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ lédè Yorùbá àtèdè Gẹ̀ẹ́sì.
Ayàwòrán, cameraman.
Aṣọ àwòrán pọ̀, editor.
Onímọ̀ nípa ìwádìí ìtàn, documentary researcher.
Onímọ̀ nípa ìpolongo ọjà lójú òpó ayélujára, e-marketer, àti akọ̀wé, secretary.
Àǹfààní tún wà fún ẹni tí ò tí ì máa gbóhùnsáfẹ́fẹ́, ya àwòrán, sun àwòrán pọ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ṣùgbọ́n tó gbàgbọ́ wípé ó lè kọ́ṣẹ́mọṣẹ́ lórí ẹ̀.
Àwọn nọ́mbàs wọ̀nyí ni kẹ́ ẹ pè fẹ́kúnrẹ́rẹ́ àlàyé o: 07050580241.
Àti 09039893895.
Tàbí kẹ́ WhatsApp nìkan sórí +13472857401.
Lórí Facebook, Instagram àti Twitter, ẹ kàn sí @Prism24TV.
Wá lo ẹ̀bùn tiẹ̀ náà níbi táyé ó ti gbà ọ́ ní Prism 24 TV, jígí alára rédíò. A máa retí yín o.
Prism 24 TV, jígí alára rédíò ní gbogbo àwọn tó dámọ̀ ń gbọ́. Prism 24 TV, jígí alára rédíò ní gbogbo àwọn tó dámọ̀ ń sọ.
Tẹlifíṣàn kan àrà ọ̀tọ̀ tí aráyé ń fẹ́. Prism 24 TV láyé sọ. Ó ti akájọ tẹ̀ síbi táyé ti tẹ̀ sí ó yá. Prism 24 TV láyé sọ.
Wọ́n ní kó o dìde.
Èkìrí nìyẹn o, yọyọ tó lọ́n fẹ́ lẹ́ẹ̀kejì nìyẹn o.
Ẹlẹ́ẹ̀kejì.
Kábíyèsí o, káàtó ẹyí káàtó o.
Ọba ń kí ọ. Ọba ń kí ọ.
Ẹ dìde.
Ọba ń kí ọ. Wọ́n ní kó o dìde. Méjì àtààbọ̀ sọ̀rọ̀ ẹ̀ pè tí ó kárí ní 2.5 to 4.5 2.5. Wọ́n bá tiẹ̀ 2.5 sáà kó bì kan. Wọ́n dá kọ́. Olótú rèé o. Wọ́n máa fún wa ní nǹkan, wọ́n máa fún wa ní nǹkan jẹ. Ẹ wá wo gbogbo tí ń bẹ. Bàbá kábíyèsí aláìlú ọ̀kẹ́ mọ̀ tìlú alámùkí wọn. Bàbá kábíyèsí alákòrò ti alákòrò mú kí yín o. Ẹ kú ìjòkó. Ẹ wà bẹ́ẹ̀ sì wà tọ́. Ọ̀yá ní ká kó ní ká kó ọ̀túnba kó wà bìmọ̀ ọ̀pọ̀ yá. Kèétó kèépé ńlẹ̀ lójú.
Gbogbo àwọn àlejò yìí lọ sọ̀rọ̀ àwọn ẹgbẹ́ ìwúlẹ̀ pé àwọn ẹgbẹ́ mi wà ní kọ́ wọn. Gbogbo àwọn ẹgbẹ́
Bọ́ba níyì tó yẹ bọ́ba níyì ti wà ní àyè ẹ wà gbé ọ̀túnba olótú, ẹ wá gbé olótú ẹ gbé lárugẹ o.
Mo ní kẹ̀kẹ́ wo yẹ ká kẹ́ wọ́n lẹ́tọ̀ọ́ wa.
Kà
Ẹ kà á ní ojú ojú bẹ́ẹ̀ 2.5 ni mo pè fún yín tẹ̀lé bẹ́ẹ̀.
ìwọ Kéèpé ní sọ fún ọ kéèpé.
Ṣíkẹ́ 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 ṣíkẹ́.
Bàbá wa kábíyèsí Oyèbọ́lá tìlú Gbàgà, ẹ máa wọlé kábíyèsí ọba tó wà ní láti ọmọ gíríjà gíríjà ọmọ oṣù nígbà gàdé yóò tó wọlé rẹ lọ ìbọn ká kábíyèsí, ẹ máa wọlé Oyèbọ́lá tìlú Ìgbàgà.
Oní 5 million máa sán bí. Oní ₦5 million máa sán bí bàtẹ́ Kúlè sílẹ̀.
Olótú ọyáyá. Ọyá àwọn tó
Tí wọ́n kún kẹ́kọ̀ọ́ síta tàbí kẹ̀kẹ́ ṣe transaction kẹ́kọ̀ọ́.
Wọ́n fún ọ ní àká nọ́mbà.
Èyí tó wà fún ó yẹ kọ́kọ́ a ní kẹ́kọ̀ọ́ ẹgbẹ́ ẹ má dà wọ́n lóhùn. Ẹ̀kọ́ ẹ̀pín ẹ̀pín.
Ó sọ ìtùlá
Ẹ má kà á, kò lè dín ₦150,000.
Wọ́n ní kò lè dín.
Ẹ ṣe kí á
Àbíkọ́sẹ̀ sàmì ìwọ olótún àbíkọ́sẹ̀ sàmì.
Ó yẹ kó àwọn èèyàn ẹ bá òun pé ọmọ bọ́ba ní.
Tọ́ba nípa àtúntò àtúntò náà pé transfer lẹ́tà fẹ́ ṣe kẹ̀sì bá ní bàtà ní ayé o. 50. Ọ̀yá gbogbo àwọn ẹbí ẹgbẹ́ àwọn ẹgbẹ́ ẹ̀kọ́ kábíyèsí, gbogbo àwọn ẹgbẹ́ bọ́ba sí fún mi. Ẹ máa bọ̀ àwọn ẹgbẹ́ yìí bọ́ba kílẹ̀ fún wọn. Ẹgbẹ́ bọ́ba ní ọmọ ọmọ ẹ máa bọ̀. Ẹni bá fẹ́ ẹ má rìn pẹ̀lú ogun ayé kíláàbù ìdúró ẹ̀ rí màdé.
Ìtàn ọba ní
Bọ́ba ní ẹni sọ pé ẹ má rìn.
Àwọn ọmọ bá
Àwùjalẹ̀ àfojú ọ̀rọ̀
ẹ máa fi tẹ́ ẹ máa ti ná.
Ẹ máa jù sí, ẹ máa jù sí, ẹ máa jù sí.
Orí là ń tẹ̀ àti tẹ̀rọ yàrá iná ẹ̀rí ẹ̀rọ náà gbígbà
Wá bá mú ti a ọ̀rẹ́ mi ni wọ́ má lọ o ní wá
Bàbá.
Àti ẹ̀kọ́ mọ̀ júwà rẹ.
Ọtí nìyí o, ẹ̀nà tí kìí tí ẹ̀yìn tí Láàrin ẹgbẹ́, láàrin ọgbà, láàrin wáyé tí o.
Àṣẹ. Ẹ máa bá ṣàṣẹ.
Ẹ máa bá ṣàṣẹ.
Obìnrin yìí o, obìnrin bí kú, obìnrin bàrùn.
Àṣẹ.
Àbíkú fún yín.
Àṣẹ.
Àbíkú fún yín.
Àṣẹ.
Yíyó.
Ẹ̀ẹ́dó. Àṣẹ. Ẹ̀tọ́. Àṣẹ. Àṣẹ.
Atari nìyí o, atari kì í di tẹ̀ láàbọ̀. Àádùn nìyí o, ayé yẹn aládùn, ayé yẹn alóyin o, oṣù máa rí nìyẹn o, lágbègbè àṣẹgbẹ́ o.
Àṣẹ.
Oyin nìyí o, ọmọdé kì í bí tó yin, tó lójú báyìí, ẹ máa lọ láyé máa lọ láyé. Ẹ̀kọ́ ẹ̀kọ́ tí káàdì dáhùn, ẹ ti gbogbo ẹ̀kẹ́ tí pápá.
Àṣẹ.
Iyọ̀ nìyí, àárọ̀ yìí lọ́rùn, ayé yóò ní bí.
Àṣẹ. Àṣẹ. Àṣẹ kábíyèsí.
Ilẹ̀kùn oyè náà nìyí o. Ẹ̀ní kan bọ̀ rí o.
Àṣẹ o.
Ẹ̀ ní kàgbákò.
Àṣẹ.
Tẹ́ǹtì lé ní jẹ̀bi nípa
Àṣẹ. Wọ́n ní òní bínú fi kókò so. Àṣẹ. Fọwọ́ rèé. Wọ́n ní ayé òní kó ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ sí ọ lọ́wọ́. Ẹ bá ṣàṣẹ. Wọ́n ti filẹ̀ kí ọrùn sí lọ́rùn, wọ́n ní kò ní bínú fi kókò so. Ẹ ṣàṣẹ. Wọ́n fi tọwọ́ sí lọ́wọ́ ní kò ní, wọ́n ní ayé òní kó ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ sí lọ́wọ́. Ẹ ṣàṣẹ. Fìlà rèé fìlóye.
Fìlà oyè náà nìyí o. Ẹ ní bínú bọ́ sọ́nù.
Àṣẹ bàbá. Fìlà òye yìí ẹ ní kábàámọ̀ olótún lọ́ba ìnáwó. Congratulations to you. Ìpawọ́ rèé.
Ẹni tí dáná.
Àṣẹ.
Ẹni rẹ́jọ́ o.
Àṣẹ. Ẹ má pa ṣàṣẹ. Ìlà oòrùn sùn
Bàbá olóyè olótún, a ní ká bẹ̀rẹ̀ pé kẹ́ san ₦50,000. Látẹ̀kùn tá a ti ń sọ̀rọ̀, kò sí pé kẹ́ tọwọ́ bá kù, kò sí pé kẹ́ ṣe léyìí. Ṣé ọ̀fẹ́ ṣé lọ́fẹ̀ẹ́ lọ́fẹ̀ẹ́ ni? MC Ṣé lọ́fẹ̀ẹ́ lọ́fẹ̀ẹ́ ni gbogbo ẹ̀?
Fà. Láyé.
Olówó lolóye.
Olówó lóye wọ́n ìbò ọmọ àbùké.
Ẹ tó ti ń lọ sí kàmú báyìí, ti ń lọ sí kàmú báyìí tó bá
Gbégbá ọ̀nà ẹ̀ máa wọlé. Gbogbo àwọn olóyè tí bàbá kábíyèsí olóòrùn tí òun Abẹ́òkúta tí wọ́n rán wá, àwọn ni wọ́n wọlé yìí. Àwọn olóòrùn ìdúró pa tó lè tó sí màkàsọ́rọ̀ wọn. Ọ̀yá wọn ti fi ní àsìkò sí ní orí àìkúrẹ́ kéré kò lè yẹ kó. Congratulations to you, Olótún Probably Àìlá.
Samuel, Director of Planning, Research and Statistics.
Dáná méjì méjì ẹkùn àrígbà. Kábíyèsí ọmọdéwòye ọ̀rẹ́gbè kábíyèsí ọ̀kọ́kọ̀ dáná kéwòn òde sẹ́lú alárò àwọn náà darapọ̀ mọ́ wa. Aṣọ lẹ́ẹ̀kan aníkílẹ̀ tí ì rí.
Ẹ fi owó síbẹ̀.
Ẹ máa múra lẹ̀. A sì ń bọ̀ àti ìlọ̀dọ̀ àwọn ẹja kọ́ yọjú ti yín ná. Ẹlẹ́rù ní kọ́ kí ọ̀fẹ́.
Bọ́ba Gùtẹ́.
Ó yá, ó yá. Bọ́ba Gùtẹ́. Ẹgbẹ́ bọ́ba Gùtẹ́ ń bolẹ̀ wà.
10 10.
Ọmọ bàbá làwa ṣe. Bọ́ba Gùtẹ́ lẹ́gbẹ́ wa. Ṣebí bàbá wa ló nílẹ̀. Ká máa rìn ká máa yan falala. Ẹ má kàn rìn kẹ́ ẹ yẹ o, ẹ jẹ́ kí a rí owó. Ẹgbẹ́ bọ́ba Gùtẹ́ ò kéré nínú ayé. Wọn ò kéré nínú ayé. Èyí wà ní fún yín báyìí kó lóun ò rí èèyàn. Ẹ
Nǹkan tí à ń sọ lẹ̀ ń sọ yẹn tí ẹ máa gbọ́ àwọn tí ètò wà bí ẹ máa fi èyí tí ẹ máa fi síbí ni mo sọ fún yín 200,000 naira ni kò lè dín ₦1. Láì jẹ́ bẹ́ẹ̀ ẹ máa lọ.
Ẹ ọmọ yìí dànù. Àpò ọ̀tún ni o. Má jẹ́ kọ́ wọ ilẹ̀ sápò òsì o. Àpò ọ̀tún ni o. Bàbá Gùtẹ́ o! Ojú òtí ẹgbẹ́ yín rí ojú òní tì yín lónìí. Ẹ já lówó kárí ọwọ́ yín náà. Owó tẹ̀lé kẹ́ ẹ jẹ́ kó síwájú. No, ẹ má intimidate àjíǹde o. Ó bá jẹ́ ọmọ Ọ̀yọ́, ó ti lọ́mọ Ìjẹ̀bú lọ́rẹ̀. Óyá, óyá, óyá. Àṣẹ. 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 Ọ̀sọ̀gbadé.
Please, you can pick all these people.
Mọ̀ ẹni bá sọ pé kò dùn tó kò ṣe tí ẹ̀ka òòrùn. Ọ̀túnba Bábàdé jẹ́ èyí máa dùn tó. Ọ̀túnba Fẹ̀sọ̀gbadé èyí máa dùn tó. Èyí máa dùn tó ní ti gbajúmọ̀. Ẹ kú oríire. Kò ní wọ̀ yín lọ́rùn lágbára Ọlọ́run. Àjẹgbó àjẹtọ́.
Everybody has their own official cameraman.
Ẹ̀rọ kò wọ́n tẹ́ ọba Abdulganiyi marhaba hala wa sahlan jazakumullahu khaira ọba Abdul.
Yèyélúwà.
Alájà Sidikat.
Alájà Sidikat Bákàrè níbo lẹ́wà? Yèyélúwà yìí lọ́pọ̀ oyè yìí sókàn báyẹn máa bọ̀. Àtẹ̀yí àtàwọn èèyàn yìí ẹ dákun ẹ jẹ́ àṣẹ gàyà láàrin yìí. Ẹ ṣe ẹ̀yin olóyè tuntun tẹ́ ẹ ṣẹ̀ṣẹ̀ jẹ. Ẹ ṣe àjẹgbó àjẹtọ́ ni lágbára Ọlọ́run. Àbámọ̀ kí lẹ joyè tí kò ní ṣẹlẹ̀ sí yín.
Alájà Sidikat Bákàrè.
Alájà Sidikat Bákàrè Yèyélúwà ẹ máa bọ̀. À màmá ti dé.
Màmá.
Yèyélúwà ti dé.
Iwájú aláyélúwà ẹ̀jí káàkiri.
Yèyélúwà. Òun tàn ní gbogbo àmúyẹ, owó ń bẹ, ọlá wà, èèyàn sì wà, oògùn náà dẹ̀ wà. Oògùn wà, ọ̀nàkà níjẹ̀bú yìí, ọ̀nàkà fọ́ọ̀nù oògùn.
Àṣẹ, àṣẹ, àṣẹ kábíyèsí. Ní báyìí wọ́n ní Bọ́bagúnwà àti yèyé Bọ́bagúnwà àti yèyé oge, yèyé oge àti Bọ́ba gúnwà kí wọ́n tẹ̀lé bọ́ba gúnwà máa bọ̀ báyìí. Àwọn olórí rẹ̀ méjèèjì.
Oya, take the camera, let him
Yèyé bọ́ba gúnwà àti yèyé oge kí wọ́n tẹ̀lé ọkọ wọn máa bọ̀ tọ́tẹ́ bọ́ba gúnwà tòní ọyẹ máa bọ̀ báyìí. Ẹ̀jẹ̀ ọmọ bọ̀ kábíyèsí aláwọ̀ abàbòrò Samad Ọlámilékan Kàsálí. Ọyẹ bọ́ba gúnwà.
Àbí bàbá ti lọ?
Wọ́n wà bẹ́ẹ̀ táwọn àgbẹ̀ náà wà bẹ́ẹ̀.
Àwọn bàbá wà bí. Orílẹ̀-èdè wà bẹ́ẹ̀.
Àwọn ikọ̀ olówó Abẹ́òkúta náà wà ní.
Sọ̀pẹ́ olókìní ẹ lẹ́nu máa wá tí mo dárúkọ yìí. Mílíọ̀nù jẹ́ ọ̀gbọ̀n lójú wọn.
Alága bàtà àti tùgbà tùgbà ẹgbẹ́ mọ́. Bàtọ̀run àgbàlagbà àwọn yẹn mi Michael Adékọ́yé ọ̀. Balógun dédé gan-an. Ọmọ àgbánù yàrá òdùkéré rẹ̀ lójú ẹ̀gbẹ́ ní màá lù tù rọ́ wa. Ọ̀rọ̀ lábí pèsèntà mórí ẹ̀ndélé. Bámi tọ́jú ọmọ mi Olùṣègùn wà ìgbà yìí. Àpọ̀jù ìdìbò máa gàlẹ́ máa gàlẹ́ gàlẹ́. Ọmọ wọn lè rò wá jẹ́ ẹgbẹ́.
Ọba Máyégún àwàrẹ́ o, ọmọ rẹ o, Ọba Máyégún ọwọ́ yìí dà, ṣé ẹ wà bẹ́ẹ̀ wá, ṣé ẹ wà ń bẹ̀ abẹ́ẹ̀ sí ń bẹ̀? Ẹ tọ́ sínú àwo àjí ẹ yọwọ́ síta bẹ́ẹ̀ ní báwa lóru.
Congratulations to you. Ní báyìí, aláṣẹ Yorùbá à yọ pẹ̀lẹ́ nu mi. Ẹ̀yin. Ọláṣẹ́ ní tí Ọláṣẹ́ ní Kásùmọ̀, ààrẹ bọ́ba ṣèlú. Tí mi sísọ Ọláyínká wọn ní ẹ̀sùn wájú ẹ̀sùn wájú lọ́dọ̀ ẹ̀jẹ̀ mi ò yẹ̀ bá kúrò lọ́dọ̀ aláṣẹ Yorùbá ọ̀dọ̀ wọ̀ rẹ̀.
Oya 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 oya. Kí Ọláṣẹ́ní Kásùmù, ààrẹ bọ́ba ṣèlú àti yèyí ààrẹ bọ́ba ṣèlú, wọ́n ti wà níwájú kábíyèsí báyìí. Ẹ̀yíká ọ̀tún kọ́ ẹ̀yíká òsì.
Ẹ̀yíká òsì o. Ẹ̀yíká òsì.
Ẹ̀yíká ọ̀tún kẹyí tòsì, ẹ̀yíká ẹ̀dìdé pè ẹ̀kan ẹ̀mẹ́ta la àgbà ń pọ̀.
Kí yín o, bí ẹ ṣe ń pè yín mò ń jẹ́.
Àwọn tí ó gbogbo àwọn kábíyèsí Òwu, àwọn olówó òdúró, àwọn ajínigbé ṣe é, àwọn ni wọ́n wọlé àwọn tòwú.
Ẹ kú àbọ̀ olówù kúta, bàbá wa bàkámà, ẹ kú àbọ̀ sí Òwu Ìjẹ̀bú.
Àwọn olówó àwọn tí kúta rèé, gbogbo àwọn ọmọ olówó òdúró, àwọn ajínigbé ṣe é ti kúta ní ìpínlẹ̀ Ọ̀yọ́.
Aṣojú ọba àti yèyí aṣojú ọba.
Adédayọ̀.
Oyèfùwà àti Oyèfùwà, wọ́n ti dé, àwọn èyí ti dé kábíyèsí.
Ọlọ́run ní the program.
Aṣojú ọba àti yèyé aṣojú ọba wọ́n ti wà ń bí.
Aṣojú ọba àti yèyé aṣojú ọba. Ẹ máa bọ̀.
Aṣojú ọba àti yèyé aṣojú ọba.
Àwọn ẹgbẹ́ yín dà, ẹ pè wọ́n.
Àwọn ẹgbẹ́ yìí dà yìí dà tẹ̀lé aṣojú ọba àti yèyé wọn débi ń pèlè wà. Óyá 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 óyá. Ẹ máa dúró báyìí, ẹ máa dúró báyìí, ó dà báwọn. Kí lórúkọ ẹgbẹ́ yìí dà?
Aṣojú ọba.
Bọ́ba níyì.
Aṣojú ọba ẹ máa bọ̀.
Bọ́ba níyì ọwọ́ yìí dà. Ẹ máa bọ̀, bábá ti dé ẹ̀rọ dúró báyìí. Bọ́ba níyì. Ọmọ bàbá làwa ṣe. Bọ́ba níyì lẹ́gbẹ́ wa. Èmi bàbá wa lóde.
Aṣojú ọba àti yèyé aṣojú ọba. Bọ́ba níyì. Bọ́ba níyì. Bọ́ba níyì ẹ̀yìn àwọn ẹgbẹ́ bọ́ba níyì. Ẹgbẹ́ tó ń gbé ọba níyì.
Ẹni tó tẹ́ lọ́rùn kó lọ pokùnso.
Bẹ́ẹ̀ni kábíyèsí. Ṣáàbù ọba níyì lónìí.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Ẹni tó bá bí ní kó lọ pokùnso.
Sọ̀rọ̀ ẹ́ bọ́ba níyì. Bọ́ba níyì. Ẹgbẹ́ olùkọ́ yìí àṣẹ. Ẹgbẹ́ ẹni àṣẹ. Ẹgbẹ́ ẹdílé àṣẹ. Ẹgbẹ́ aláìfọwọ́tì àṣẹ. Àṣẹ. Yíwádà ẹ̀fà. Yíwá bọ́ba níyì dà. Yíwádà ẹ̀jẹ̀ yíwá. Ẹ̀yin yíwá. Ọba níyì, ẹgbẹ́ ọba níyì ń bí. Ẹtúbọ̀ gbé ọba níyì. Ẹ ti gbé kábíyèsí níyì. Ẹ ti gbé wọn níyì. Ẹgbẹ́ MC níyì. Ẹ ń bọ̀. Ẹgbẹ́ MC níyì. Ẹ ń bọ̀ sí wa lẹ́nu. Ara ká sọ̀rọ̀. Àjí. Àjí òsì ní ìlọ́dẹ máa gbé lọ́wọ́ ìṣe. Aláyọ̀ kábíyèsí o. Owó yẹn sọ̀rọ̀ jẹ́. Kábíyèsí. Ẹ àwọn ìyá ló wà. Báyìí dàrọ̀. Ẹ wọ́n ọmọ ọmọdé yìí. Àwọn àbúrò ẹgbẹ́ ìlú Èkó. Ẹ yọ ara ní ìrẹ̀lẹ̀. Àpọ̀jù. Àpọ̀jù. Kó má ṣe bàbá náà tì. Ìyá àti abiyata rárá. Ó yá o, gbé yanjú. Àwọn kù sí náà yìí. Aṣojú ọba àti èyí aṣojú ọba. Kọ́tó ẹ kábíyèsí, ẹ kú oríire, Ọ̀túnba Adékìí tẹ́ ti gbórí wọlé. Àwọn ọlọ́lá pọ̀ lóde yìí. Wọ́n tó lè fèèyàn sí aṣojú ọba, the king's representative. Ambassador. Ẹni tí máa ṣojú ọba. Ẹni kó yè ńlá ni.
Lábẹ́ bẹ́ẹ̀ ni mo fi àsìkò yìí kí bọ́bọ̀ ṣùwà gbogbo akílẹ̀ Ìjẹ̀bú pátápátá. Sàràkí ẹ̀kẹ́ wọ́n lè ta kè wọ́n lè ta Sàràkí máa gbọ́ pẹ̀lú máa bọ̀ mo gbóyà ní kéré máa bọ̀ ọ̀sán mi bẹ̀rẹ̀ máa bọ̀ lọ́jọ́ mi máa bọ̀ mo gbóyà ní kéré máa bọ̀ ẹ̀ báyìí lẹ́yìn mo lè gbé ẹgbẹ́ ìgbà wáyé tí báyìí lẹ́yìn mo lè tó sàláyà. Sàràkí máa wọlé ọlọ́ládé asọ̀lúdàrọ̀ gbogbo ìlú àwọn Sàràkí asọ̀lúdàrọ̀ tó bá dákẹ́ tí o bá sọ̀rọ̀ tó ọ̀rọ̀ tó kì í ló ń sí. Sàràkí máa wọlé bàbá bá jùlọ rẹ̀ ní balẹ̀kùn òjò dáìwọ̀. Ní báyìí wọ́n ti ń ka ètò lọ́wọ́ fún olóyè aṣojú ọba Àti yèyé aṣojú ọba lọ́wọ́lọ́wọ́ báyìí. Ibẹ̀ la wà níwájú àwọn kábíyèsí níbi tí wọ́n ti ṣàìtò. Wọ́n ní ìlẹ̀kẹ̀ yìí òun ní bínú fífi kù ṣe. Ayé ò ní kó ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ sí ọ lọ́wọ́. Ẹ bá ṣàṣẹ. Ọ̀túnba Adédayọ̀ òye kú wá. Òye kú wá. Ẹ bàtà ló kú wá làwọn lò. Ọ̀rẹ́ mi kan wà wá lè kú wá lè kú wá lè. Òye kú wá. Aṣojú ọba. Àdúgbò lọ́dọ̀ Ọlọ́run Olódùmarè. Kábíyèsí lúbẹ̀rẹ̀ ti lọ́wà. Bọ́bá ṣùwọ́n kí bọ́bá ṣùwọ́n gbogbo akílẹ̀ Ìjẹ̀bú. Chief Priest. Wọ́n kí yín. Fún mi lọ́wọ́ àkúnná. Bọ́bá ṣùwà gbogbo akílẹ̀ Ìjẹ̀bú. Very reputable, very distinguished son of Ijebu land. The Lord will continue to uplift you. He will continue to uphold you. Lágbára Ọlọ́run, ẹ pẹ́pẹ́pẹ́pẹ́ bọ́bá ṣùwà. Báyìí rẹ̀ sì lè pè ilé ayé tó ẹ̀ sunkún àárọ̀, ẹ̀ sun tọ̀sán, ẹ̀ ní sunkún alẹ́. In the mighty name of Jesus. Etí yìí méjèèjì ẹ̀ ní fífa fún kọ̀ ọ̀dọ̀ ọ̀fọ̀ lọ́dún yìí. So shall it be in Jesus' name. I stand on that authority and I decree it is well with you and your household. In the name of the Father, the Son, and the Holy Spirit. Ọlá la hawla wala quwwata illa. Ẹ bá mi kí ọ̀rẹ́ yín dáadáa tí ẹjọ́ wà ní mo kí bàbá Ọlọ́run ò ní yà yín. Ọ̀túnba dọ́kítọ̀ mẹ́ẹ̀ lọ mẹ́ẹ̀ lọ. Bá sọ̀rọ̀ àwòrúwàrà òrùgbò gbogbogbogbogbò. Ẹ bá ń kí kábíyèsí onírèté aláàánú mẹ́rin. Jazakumullahu khaira. Àdúgbò kábíyèsí kúkú àkàlà kọ bàbá máa kú sẹ̀mú kí ẹ aṣojú ọba náà bàbá. Thank you very much. Eré tó bá wọn kí kábíyèsí sọ̀pẹ́lú kalẹ̀. Àbúrò àtúntò mọ̀ látàárọ̀. Adé ìkáyé. Bàbá kábíyèsí, ẹ máa wọlé, ẹ máa wọlé ta. Óòdè yóò. Bàbá kábíyèsí olú òkú òde ìsẹ́lú mo kí wọn. Ọmọ sẹ̀gbẹ́ ní orúkọ òkun. Bàbá kábíyèsí aládùsọ̀ yẹn máa wọlé. Aláyélúwà aládùsọ̀ ìtìmọ́bẹ̀rúgbà ní tilé toko, kábíyèsí ẹ máa wọlé. Mo kí yín, Ọlọ́run túbọ̀ lọ́ra ẹ̀mí yín bàbá. Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run Olódùmarè. Olórí Mọ̀jíráyọ̀, mo kí yín lẹ́ẹ̀kan sí i. Thank you very much for coming today. Gbogbo àwọn kábíyèsí orí adé ọ̀rùn lẹ̀kẹ̀ akíyé o. Ìyá wa, ìyá alálùbáríkà, ìyá olóríire. Ẹ̀jọ̀ ẹ ṣé o, ẹ jẹ́ kí aṣojú ọba àti ìwé rẹ̀, ẹ jẹ́ kí wọ́n máa bọ̀ báyìí, kí wọ́n máa lọ sí àyè wọn. Gbogbo àwọn tí wọ́n tẹ̀lé wọn wá, ẹ wá kí a ibi òkùnkùn bá wọ́n kalẹ̀ sí, ibi aláṣọ bá kalẹ̀ sínú òkùnkùn wọ́pọ̀, ibi ọba bá kalẹ̀ sínú òde rẹ̀ bá gbogbo yẹn máa bọ̀ lọ́dọ̀ mi. Kọjá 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 wọ́n ọ̀rọ̀ tẹ́lẹ̀ bá balẹ̀ sọ̀rọ̀ lẹ̀ gbọ́ bọ́ọ̀lù ike bá mú dání wọn lọ́sẹ̀ lọ́gbà mú dání wọn lọ́sẹ̀ ọ̀yẹ̀ kúrò ní ẹ má yẹ ọ̀hún ní gbogbo yẹ má bọ̀ gbèdé ó dà wà.
Ẹ jẹ́ kí àwa tí a jẹ́ ọba kí a máa padà síbi tí a ti wá lọ́hùn. Ẹ máa lọ jẹ kẹ́ ẹ máa mú. Láìpẹ́ láì jìnnà ní fi à.
Wọ́n ní òkú àyíbá tó bá ti dé.
Àyùbá ò tí ì dé. Balógun kọ́.
Sójú ọba.
Ní báyìí, Balógun.
Balógun tó
òun ni kí wọ́n máa bọ̀ báyìí níwájú àwọn kábíyèsí. Balógun tó tó dára àti ìwé Balógun ọmọ ọba Chief Daniel Adéṣọlá Tútù bí ẹ wà
ẹ súnmọ́ bí.
Balógun tó tó dára. Wọ́n dé o.
Kábíyèsí o.
Wọ́n dé o.
Ẹ̀yin máa kúnlẹ̀.
Ẹ máa fura.
Ẹ̀yin máa dọ̀bálẹ̀. Ẹ máa nà fẹ́lẹ́fẹ́lẹ́, ẹ̀yin máa kúnlẹ̀. Ẹ wá yíká ọ̀tún. Ẹ wá yíká òsì.
Balógun tó tó dára rèé níwájú wọn. Adágbádá bí ẹni tó wọ́n dá sòkòtò bí ẹni ló sè. Ẹ máa bá àṣẹ wọn ní
Bó bẹ̀ ṣe máa rí nìyẹn.
Ẹ máa bá
àṣẹ lọ́wọ́ wá ní kó ṣe, tágbàlagbà bá mú ṣe lọ́wọ́ wá ní kó ṣe. Èyí tá à ń sọ lẹ́yìn bó ṣe máa rí nìyẹn. Àríbà àṣẹ bẹ́ẹ̀. Takẹ́ṣẹ́ rẹ̀ ṣe láwùjọ. Àṣẹ rẹ̀ ṣe láwùjọ ẹranko. Àbálàbá àbálàṣẹ. Èyí táwọn bá ń sọ lẹ́nu bó ṣe máa rí nìyẹn. Pásítọ̀ bó ṣe máa rí nìyẹn. Jésù Olúwa wa.
Àmín. Alájà chief.
Tẹlifíṣàn kan àrà ọ̀tọ̀ tí aráyé fẹ́. Prism 24 TV láyé sọ.
Àtúntò àrèrè pàkó yí bàbá màgánà, àǹfààní ńlá ló wọlé tọ̀ wá wáyé o.
Àǹfààní láti darapọ̀ mọ́ iléeṣẹ́ amóhùnmáwòrán àti rédíò orí ẹ̀rọ ayélujára kan nílẹ̀ yìí, Prism 24 TV, jígí alára rédíò tó kalẹ̀ ká sílùú Ìbàdàn.
Iléeṣẹ́ tẹlifíṣàn tí wọ́n mọ̀ mọ́ àwọn ètò àtàtà lóríṣiríṣi ni.
Àǹfààní ńlá rèé o fún gbogbo ẹni tó ní ẹ̀bùn àti ọgbọ́n àtinúdá láti wá fi ẹ̀bùn tiyín náà hàn, kẹ́yìn náà lè di ìlú mọ̀ọ́ká gbóhùnsáfẹ́fẹ́.
Akọ́ṣẹ́mọṣẹ́ agbóhùnsáfẹ́fẹ́ lédè Yorùbá pọ́nbélé àti Gẹ̀ẹ́sì nìwọ ni.
Tàbí akọ̀ròyìn àti akàròyìn eré ìdárayá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ lédè Yorùbá àtèdè Gẹ̀ẹ́sì.
Ayàwòrán, cameraman.
Aṣọ àwòrán pọ̀, editor.
Onímọ̀ nípa ìwádìí ìtàn, documentary researcher.
Onímọ̀ nípa ìpolongo ọjà lójú òpó ayélujára, e-marketer àti akọ̀wé, secretary.
Àǹfààní tún wà fún ẹni tí ò tí ì máa gbóhùnsáfẹ́fẹ́, ya àwòrán, sun àwòrán pọ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ṣùgbọ́n tó gbàgbọ́ wípé ó lè kọ́ṣẹ́mọṣẹ́ lórí ẹ̀.
Àwọn nọ́mbàs wọ̀nyí ni kẹ́ ẹ pè fẹ́kúnrẹ́rẹ́ àlàyé o: 07050580241.
Àti 09039893895.
Tàbí kẹ́ WhatsApp nìkan sórí +13472857401.
Lórí Facebook, Instagram àti Twitter, ẹ kàn sí @Prism24TV.
Wá lo ẹ̀bùn tiẹ̀ náà níbi táyé ó ti gbà ọ́ ní Prism 24 TV, jígí alára rédíò. A ó máa retí yín o.
Prism 24 TV, jígí alára rédíò ní gbogbo àwọn tó dámọ̀ ń gbọ́. Prism 24 TV, jígí alára rédíò ní gbogbo àwọn tó dámọ̀ ń sọ. Tẹlifíṣàn kan àrà ọ̀tọ̀ tí aráyé ń fẹ́. Prism 24 TV láyé sọ. Ó ti akájọ tẹ̀ síbi táyé ti tẹ̀ sí ó yá. Prism 24 TV láyé sọ.
One minute, one minute. Oh yeah, fast, fast.
Kí wàá ti ń gbé wọn ní wá tó.
Mọ́mi, ẹ jẹ́ ká interview yìí.
Irọ́ mi.
Ó yẹ kẹ́ ẹ sọ nǹkan kan. Ṣé gbọ́ mà? Mo ní ó yẹ ká interview yìí, ṣe mọ̀ bẹ́ẹ̀. Under 2 minutes.